Ènìyàn ló wà ní ìmọ̀nà tí ọkọ̀ ìgbà wọn. Èmi náà ṣe wọn ò fẹ́ ìmọ̀ òjò tó sọ sí ìdọ̀kùn ìfẹ́. Àní kò sí ju gbogbo ọjọ́ àìjú aláàlá ìlú. Àìjú aláàlá ìlú. Àdàbà tó bá sọ òwúrọ̀ òjò ní ayé ilé ọ̀nà. Wàláyé ó dùn jù. Wàláyé ó dùn jù. Wọ́n bá sí láyé ó dùn gan. Ọkọ̀ tó sọ̀kọ́lá gbogbo àwọn sọ̀rọ̀ ẹlẹ́yìn olùkọ́lọ́run ní ọ̀dọ́. Gbogbo àwọn sọ̀rọ̀ ẹlẹ́yìn olùkọ́lọ́run ní ọ̀dọ́. Sọ fún wọn pé wọ́n ká àbọ̀ sọ́tún ti dé o, kí wọ́n ní wọ́n wọ́n níbi àkọsí wọn. Ọkọ̀ bá tí àwọn ṣe ń fẹnu ẹ̀gbọ́n sọ̀rọ̀ ẹlẹ́yìn, ọmọ àmì àtúwọ̀ sọ́lá. Bàbá wípé ọ̀gá mi ẹyẹ náà wá wọ́n. Wọ́n yẹ ká wọ́n ní ẹ̀kọ́ torí pé mi bá wà nílé ìgbà lọ́ba ìmọ̀. Níbi bá fẹ́ gbàgbọ́ ìwọ̀n tí bá lọ sí ọ̀nà oṣù lọ́wọ́ wọn. Àyè wípé gbogbo àwọn sọ̀rọ̀ ẹlẹ́yìn olùkọ́ lọ́rùn mi ọ̀nà. Àdébàmí tọ́jú ọmọ ìdàdà àbíọ́dún bí ọdún ọlọ́mọ ọ̀rẹ́kùnrin ọkọ̀kùnrin ọmọ bàbá Ayétúndé. Ìwọ olódò bàbá ọmọ àtẹnu ọlọ́mọ àtẹnu rẹ. Ìwọ sì ní kọ́kọ́rọ́ tó nílẹ̀ ẹ̀rí ọ̀rọ̀ ìṣòro. Ìwé àfáà ni bá aláàbò ló bí lágbàdì ní. Àfáà ló ṣe nǹkan fọ̀dé láti ṣe mufasi. Ọ̀rọ̀ mọ́múfáyì arálámú fàṣà. Ẹ̀sìn lóko nọ́mbà wá. Ṣéwù gbogbo lẹ́kọ̀ọ́sẹ̀. Pátápátá ní ìdílé gbogbo. Bàbá mi oyè àmọ́rán, oyè àmọ́rán, oyè àmọ́rán, oyè àmọ́rán. Àní gbogbo àwọn sọ̀rọ̀ ẹlẹ́ lẹ́nu lọ́rùn ní ọ̀dọ́. Wọ́n fara bọ̀ sọ́tún sílé o. Wọ́n ṣe ń fẹnu ẹ̀gbọ́n sí ìbọn òrìṣà tó ń bọ́ kù. Wọ́n dẹ̀ sì máa ń fẹnu náà mọ́ gbèrè ọ̀rọ̀ ajẹ́ntì. Wọ́n sì máa wá báyìí nínú bàtò rẹ̀ fún rẹ̀. Àyìndé Adé kò sí pé ibi báwo mi ni mo lè gbóhùn mi gbà ó. Torí Àyìndé ewu ń bẹ fọlọ́wọ́. Àyìndé ewu ń bẹ fọlọ́lá. Ènìyàn tó ń fẹ́ ní fọ́rọ̀ sí mọ́. Ta ló fẹ́ ká jẹun? Kò sí ènìyàn mọ́ rí. Ènìyàn tó fẹ́ ní fọ́rọ̀ sí láyé o. Ta ló fẹ́ ká jẹun? Kò sí ènìyàn mọ́ rí. Bàjọ́wọ́ aláyídé mi bàjọ́wọ́ má bínú ọ̀tá èlé rògbèjì. Ewu bẹ̀rẹ̀ fọlọ́. Ẹni ewu bẹ̀rẹ̀. Aláyídé mi bàjọ́wọ́ má bínú ọ̀tá èlé rògbèrò. Ewu bẹ̀rẹ̀ fọlọ́. Ọlọ́niwájú mi lámẹ́sì àkànní adé ń bẹ níbí. Pẹ̀lú Alhaji mi Razak ọmọ Muhammed, Chairman Lames Group of Company tó kárí ayé. Tímọ́tímọ́ bàbá mi. Yèyé ọmọ akí pẹ̀lú bámi tọ́jú ọmọ Fákọ̀yà. Alhaji Razak mi ọmọ Fákọ̀yà. Ọ̀túnba ń pọ́nná ọlọ́rẹ̀ iwájú. Ọlọ́rẹ̀ iwájú. Alhaji mi Ṣùwáì ń pọ́nná Abdullahi. Àlè bó ṣe yíyá ẹ̀ ó yá. Bó ṣe kíkó ẹ̀ ó kó. Àyìndé ní padà wá. Amúnúkà mi rù ló fi ṣeré fèrè ya.
Mo kí gbogbo bàbá bàbá tí ń bẹ níkàlẹ̀ àlọ́ bàbá. Bàbá mi, Abdulrazak Akànmú, Lamex, Global, Bàtẹ́kọ̀ bàtẹ́kọ̀, mo kí yín. Èèyàn ti lè sáyé dé láàbẹ̀ kí àlàkùn. Bàbá wa Tajudeen ní àgbẹ̀dẹ mo kí yín, àgègè lọ́tà ń gbé. Bàbá mi onírànkún mi mo kí yín. Mo recognize yín. Wọ́n ní kí n kí bàbá mi ẹ̀jìnà mọ́tò ṣọ́ọ̀bù kí yín o. Èèyàn ti dé mọ́lá àbílẹ̀ o. Oya jálá jálá lúkàyà àlá o. Olóríyè jálá jálá lúkàyà àlá o. Ó ti yá jálá jálá lúkàyà àlá o. Gbogbo aráyé ẹgbẹ́ lọ́n tóbi. Mo kí bàbá wa Prince Ọkọ̀yà. Mo kálá Rashida tó èlú. Mo kálá Rashida Erelú Ọkọ̀yà. Mo kí màmá wa Ṣadé Ọkọ̀yà. Aya bàbá wa Sákì Ọkọ̀yà. Mo kálá jà ní wákàlà ìyẹn ṣe o. Wọ́n ní kí n kí dádì wa Aláàjì Yusufu. Jálá lúkàyà aláwọ̀. Aláì, alá, aláwọ̀. Láìláìlàlá kò sírù rẹ̀ Olúwa. Nítorí bàbá Mufasir. Nítorí pé ìṣòkòtò nígbà làbá àlà ni wọ́n ń pè é. Nílẹ̀ yìí pẹ̀lú òkè òkun ṣe bá àlà ni wọ́n ń pè ó. Àlà yìí àlà àlà o. Láìláìlàlá kò sí òun. Láìláìlàlá kò sí rẹ̀ Olúwa. Àsálàtù ní máa fi ṣe. Bóyá àsálàtù ní máa fi ṣe. Gbogbo ìtọ́lọ́run bá bò mí. Gbogbo ìtọ́lọ́run bá bò mí. Bóyá máa tètè á lọ jẹ́. Máa tètè á lọ jẹ́. Ọmọ mi dàtú ló ń pè mí. Ó ti yá ọlọ́run alábàáṣírí mi lọ́lá bá sí àwọn ìmọ̀ọ́mọ́. Alábàáṣírí mi lọ́lá bá sí àwọn ìmọ̀ọ́mọ́. Bàṣírí mi, bàṣírí mi, bàṣírí mi, bàṣírí Jésù ọmọ tá a lájí àyè. Gbogbo tó bá ní lọ́kàn jẹ́, bá mi sọ́dẹ̀rín kó já sọ́pẹ́ ọpẹ́. Bàbá mi sọ́dẹ̀rín kó já sọ́pẹ́. Gbogbo tó bá ní lọ́kàn jẹ́, bá mi sọ́dẹ̀rín kó já sọ́pẹ́. Láti wá sí wà ní fọwọ́ ṣe. Ọlásùnkànmí, bàbá wa máa bá wọn. Ọkọ alájà fẹ́ o. Ó yá bá mi sọ́dẹ̀rín kó já sọ́pẹ́ o. Bá mi sọ́dẹ̀rín kó já sọ́pẹ́. Gbogbo tó bá mi lọ́kàn jẹ́. Bá mi sọ́dẹ̀rín kó já sọ́pẹ́ ọpẹ́. Ọpẹ́ ni mo mú wá o. Ṣẹ́gun àti òye ó máa ṣàdúrà. Àjẹ́ àbẹ̀wò àti wà ní fowó ṣe. Bóyá bá mi sọ́ọ̀dẹ̀rín kó já sọpẹ́ o. Bá mi sọ́ọ̀dẹ̀rín kó já sọpẹ́. Gbogbo tó bá ní lọ́kàn jẹ́. Bá mi sọ́ọ̀dẹ̀rín kó já. Ànífowó ṣe. Àbẹ̀wò àti òye.
Àásẹ́tù àásìbí kó bá mi sọ́dẹ̀ ní kó jẹ́ lọ pẹ́ o. Bá mi sọ́dẹ̀ ní kó jẹ́ sọ́pẹ́. Èmi làwẹ́ láwẹ́ ní bàbá wa. Ṣé wo èkó ọmọ ṣé wo èkó àkọ́kọ́? Ọmọ bá mo bá sí. Ẹ̀rọ sọ̀rí mi àárọ̀ ọmọ máṣá sí òkú. Ọmọ bá ní ìlú Èkó. Owó lọ́wọ́ ní lórúkọ lọ́wọ́ òjíṣẹ́ ńlá àná ìmú ọmọ. Èmi láwẹ́ láwà ní òye fún. Ajá Afúnṣẹ́tù àǹsíbí. Mo wá bá kọ́ máa bá mi dárin náà ní gidigidi. Mo bá kọ́ máa bá mi dárin náà ní gidigidi. Lórí iṣẹ́ wẹ̀kọ́, orí tábìlì wò ní jẹ́ tú. Ẹni tó ń bẹ̀rẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ o. Bàbá wa mo bá sí ọmọba sọ̀yìn arẹ́lẹ́mú ọmọ má sọ sí òkun ọmọ bani ọmọ bani kọ̀ọ̀rọ̀ èkó ibi rẹ̀ ò ṣe fọwọ́ra alábàbí ìwọ́n bàbá tẹ̀yìn lókùn mùsùlùmí wẹ̀kọ́ lórúkọ náà wò àtàná bí mú ọmọ ọmọba. Ìgbà tó kọ́kọ́ wé láwà ní àkọ́kọ́ ọmọ sí òkun tọ́jọ́ bàbá ní kò rẹ́kọ̀ọ́ ìran yín ló ń ṣe bẹ́ẹ̀ lọ́lá lọ́wọ́ bá pípẹ́ lòún ṣe nílé àná. Ọkọ̀ mo súnmọ́ làlájà yóò ṣe. Ọ̀la bàbá Fátíà, bàbá bàbá tún dé mi, Bí olúwayé òní ìfòjì ọmọọba tọlọgbọ ọmọọba Wàsíù Àyìndé ìyẹn jọba Àwùjalẹ̀ níjẹ̀bú Òde o ṣàkọlá ọgọ́ di araba bí. Òun kọ́ ọmọ ọba Èkó ọmọ ọba ṣàkọsí òkú bíbí òde ṣe kó araba bí. Bàbá tinú ayé mi máa ń sára nílé. Bàbá Sàǹjọ́lá Olúwa Àbíkẹ́. Bàbá Sàlátù wà gbà. Olúwa ayé bàbá mi sàmọ̀ sí ya. Ọkọ̀ àdúgbò ní fàtìyàwó. Wà á máa bá ń dárí náà. Yẹ kó máa wú mi lórí. Ètò bàbá. Mo kí gbogbo ẹ̀yin àgbà ẹgbẹ́ ẹ máa wọlé mọ́ àgbà o. Ẹ̀yin tẹ́ tójú lọ́wọ́ mọ́ ọba kan bí aṣíwájú. Ẹ̀yin tẹ́ tójú lọ́mọ àkọ́ bí aṣíwájú. Ẹ̀yin tẹ́ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú bí Babátúndé Rájí Fáṣọlá. Sílùú Èkó fi ń lọ síwájú. Ẹ̀yin tẹ́ ń sanwó Muhammadu mi Buhari. Gbogbo yín mọ́ kí. Àtúnkù oríire torí jídéjídé. Olúwa yẹn ò ní ìlú yìí. Ọ̀dọ̀ Sanwó-Olú lọ́pẹ́ mọ́ ara bá ń bí. Ọpẹ́ náà ṣí, èrè gbogbo ṣí. Ó bá mi sọ ọ́ rí tó já sọ pẹ́ o. Bá mi sọ ọ́ rí tó já sọ pẹ́. Ọ̀rọ̀ jíde tó ń bà mí lọ́kàn jẹ́. Nínú ọdún táwa yìí jẹ́ oníyanjú. Bá mi sọ ọ́ rí tó já sọ pẹ́ o. Bá mi sọ ọ́ rí tó já sọ pẹ́. Bá mi sọ ọ́ rí tó já sọ pẹ́ o. Bá mi sọ ọ́ rí tó já sọ pẹ́. Gbogbo tó dà wá lọ́kàn rú nínú ọdún táwa yìí ó níyanjú. Ọ̀rọ̀ Buhari ẹlẹ́ẹ̀kejì. Tóbi kí Nàìjíríà lọ síwájú, Haúsá Buhari kọ́ kí wọ́n náà kò lè gbọ́ ọ̀pẹ́ yẹn ní dọ́kù dọ́ọ̀kù arábá ń bí. Gbogbo tó ń dà mí lọ́kùnrin nínú ọdún táwọn yìí jẹ́ oníyanjú. Ọ̀rọ̀ Jídé Sanwó-Olú gbogbo tó ń dà mí lọ́kùnrin nínú ọdún táwọn yìí jẹ́ oníyanjú. Bámi sọ ọ́ kọjá sọ́pẹ́
Mustapha Giwa àti bàbá wa Alfa Bàbá of Lagos. Àwọn náà wà láàárín wa, mo kí yín sà, you are all welcome. Mo fẹ́ kí àsìkò yìí kí bàbá dáadáa, ẹni ńlá, ẹni yìí, ẹni ẹ̀yẹ. Abdulwasiu Sodiq, bẹ́ẹ̀ ni tí wọ́n kọrin aládùn fún wa, orin tó dáa tó dáa. Mo kí Adéwálé Ẹlẹ́ṣọ́ náà káàbọ̀ sí, àbí kìí ṣe Adéwálé Ẹlẹ́ṣọ́? Ẹ̀ṣọ́ bàbá Dámì náà wà láàárín wa bí báyìí, ẹnu ń já wáyà, àbí mo ṣì wọ́n mú ni. Mo kí ẹnu ń já wáyà náà, Adéwálé Ẹlẹ́ṣọ́ káàbọ̀ sí àárín wa. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí mo bá ti rí tí wọ́n bá ti pupa báyìí, Adéwálé Ẹlẹ́ṣọ́ ní Aláàjì sàlámù alaykum. Aláàjì Abdulrasheed Sodiq náà ti wà láàárín wa báyìí láti fún wa ní orin àánú, orin ẹ̀sìn tó mọ́gbọ́n dání, tó mọ́pọlọ wa, ojú òní tì wá. If you are ready to give us music, we are ready to listen to you now. God bless you.
رب الخلائق. نجنا من شر الزمان، نجنا من شر الزمان. واتنا منك سلامة، واتنا منك سعادة، ورضا وأمان ورضا وأمان. Àtàrí yóò dédé finú ṣàpèkúrọ̀.
Ọ̀rọ̀.
Ìmọ̀jìnlẹ̀ ló sọdọ̀ sísàlẹ̀kùn mi o.
Àyìndé ẹ̀jẹ̀ àkọ́kọ́ lọ́gọ́ ká má pè é ní gọ̀ǹgọ̀ tí wọ́n fi ń ká kòkó lóko. Bàbá ń wá ká àwọn dé mo lè fi mọ èdè tátábà fún tápà kékeré tápà tápà mọ́ tápà mọ́.
Káàbọ̀ bàbá.
Kọ̀nàkọ̀nà máa já tòǹtò orin máa bọ́ tòǹtò wí. Ọlọ́gbọ́n ní fagbọ̀n kágbọ̀n ọmọrágbọ́n nínú àgbọ̀n nídìí àgbọ̀n. Agbọ́n tami lágbọ̀n mo fomi àgbọ̀n bọ́jú àgbọ̀n tami mo fomi àgbọ̀n ragbọ̀n omi àgbọ̀n mo fi ragbọ̀n mo fàgbọ̀n rabi àgbọ̀n tami. Mo ń gbàdúrà sí ọ kíkan kíkan wà bá mi ṣe ní kankan dákun mọ́ mi kan gbà kan kí n má ṣe mọ̀ nira nígbà kankan torí wọ́n nìkan nìkan náà lọ́mọ kankan tó kàn nínú ọ̀rọ̀ mi. Ọlọ́mọ kan ẹ̀rẹ̀kẹ́ nílé ẹ̀rí ojúgbére nílé òmìnir má pa mí lẹ́kùn ọ̀lọ́ tààlà. Torí ìtara ṣe wá bí torí bàbá wa ni o, Haji Prince Toyi Masha Ọ̀ṣìlókun bàbá túndétúndé. Bàbá tí tó sìn bàbá nànà fàtíà àyọ̀gbá yàrá bá mi. Ṣéwù gbogbo Èkó. Ìkẹta tó jẹ ní gbogbo Èkó ìyá mọ́rí bàbá bó bá wọlé mú ọmọdé bàbá Fàtímọ̀ mẹ́rin àmín. Ó bá wọlé mú ọmọ. Ìran mi kì í jẹ ṣéwù Èkó ní ìpínlẹ̀ Èkó táwa yìí bí. Ìran wọn ló jẹ ṣéwù Èkó torí kí ni àwọn ìran wọn ló mú ẹ̀sìn Islam wọlé Èkó táwa yìí bí. Àkọ́kọ́ ṣéwù Èkó ìran wọn ni, ẹ̀kejì ṣéwù Èkó ìran wọn ni, bàbá ló jẹ lẹ́ẹ̀kẹta Kristo yìí kò oyè amọ́rí ó yà gbogbo yẹn bá ń pe ṣéwù. Ẹni bá fẹ́ mú wọn mọ̀ kó náwó ẹ̀ sókè kiri.
Sallallahu alayhi wa sallam.
Bóyá tàṣíà bá yòówó anábì bàbá Fátímọ̀.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́ ò bá bá mọ̀ ọmọdé ẹ bá mi yòówó jíṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Prince Lamex kú kalẹ̀ níbẹ̀ yẹn. Abdulrazaki Akànní ní Lamex. Èèyàn ta ìdó olúwayé. Ìjọ lọ́wọ́ ọba kó máa bọ̀ gbé. Mèyọ kan ti ń bẹ níbí kò sí mèyọ méjì ní ibi mèyọ ẹgbẹ́ pẹ̀lú. Ọ̀túnba Láńrè Elépo gbogbo yín mò ń kí gbogbo yín ni mò ń kí. Àánú ọlọ́wọ́n ọba kó máa bá gbogbo yín gbé kó bá wọlé mú ọmọdé bàbá Fátímọ̀. Ètò bàbá bàbá ètò. Ẹ bá ṣe ìtọ́jú aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gàgàbá. Mo ṣì ń bọ̀ lórí Jídé Jídé Sanwó-Olú. Torí ibi tó lú ayé bá ń lọ ibẹ̀ ni mò ń lọ. Ibi táyìndé bá ń lọ ibẹ̀ ni mò ń lọ. Àgbẹ̀dẹ tájúdí ní òkú kalẹ̀ níbẹ̀ yẹn o. Agége ọ̀gá wa. Àná lọ́wọ́ ọba kó máa bá ìgbé láyé. Kó bá wọn láwọn ọmọ ẹjọ́ bàbá Fátímọ̀ bísímìlá bísímìlá bísímìlá. Bísímìlá bísímìlá. Tó bá lè wá lè díẹ̀ wá gba $1,000. Jẹ́ wá lè díẹ̀ sí. Jẹ́ wá lè díẹ̀ sí o. Bísímìlá bísímìlá. Ara mọ́nà ọmọdé.
Àkànní bàbá òṣì dánù o, olúwayé bàbá òṣì dánù kó má ráyè nínú ayé gbogbo wa. Bóyá tètè tàkà òṣì ẹ̀ tó ń jẹun lẹ́gbẹ̀ẹ́ tàbó mú minerals tàbó ń sọ̀rọ̀ tí ò lè tàkà òṣì. Bóyá máa ta méjèèjì sáré àtìsí àtìsí kò mọ́ lòun tàbá sádànù sádànù. Mo ti tàkà òṣì dá ọmọ tọ̀ṣọ̀ ti tàkà òṣì ẹnjìnìà ọmọ tọ̀ṣọ̀ ti tàkà òṣì dá àkànní mi lẹ́yìn ti tàkà òṣì. Èyí akíntẹ̀ yóò ti tàkà òṣì dá olú ayé ti ta ẹnjìnìà ọmọ tọ̀ṣọ̀ wọ́n náwó ẹnjìnìà ọmọ tọ̀ṣọ̀. Mo ti tàkà òṣì dánù kó má ráyè nínú ayé gbogbo wa. Óyá óyá àmì o àmì àṣẹ Ọlọ́run má jẹ́ àyàrá wa. Àmì o àmì o àmì o àmì o àmì àṣẹ Ọlọ́run má jẹ́ àyàrá wa.
Wọ́n sanwó Gbogbo Monday group àmì o, àmì o, gbogbo Lagos State àmì o, Tẹ̀dútòsì àmì o, Túndé Fáṣọlá mi àmì o, Aṣíwájú ìlú Èkó àmì o, Jídé Sanwó-Olú àmì o, Wàsíù Àyìndé àmì o, mo ṣàmì o, Ọlọ́run má jẹ́ o, Ọlọ́run má jẹ́ àyàrá wa.
Àmì o àmì àṣẹ.
Ọlọ́run má jẹ́ àyàrá. Àwọn Olùsọ̀yà àmì o, Àṣìpa àmì o, Báyọ̀ Àyìndé àmì o, Èkó bàbá àmì o, Arẹ́gbẹ́ṣọlá àmì o, Jídé Sanwó-Olú àmì o, Muhammadu Buhari àmì o, Aṣíwájú ìlú Èkó àmì o, Túndé Fáṣọlá mi àmì o. Arábàmbí mi Wàsíù Àyìndé, olómi náà àmì o. Lẹ́kọ̀ọ́ mo tàkà òṣì dánú o, mo tàkà òṣì dánú o, mo tàkà òṣì dánú o, Ọlọ́run dákun má jẹ́ àwọn òṣì wa. Àmì o, arábàmbí mi àmì o. Àmì o, arábàmbí mi àmì o, Àyìndé Adé mo tàkà òṣì dánú. Wàsíù.
Ó yẹ pàlù. Tèmi yé mi mo tẹ̀lé Sanwó-Olú.
Èmi láwé láwà ní ìmọ̀lẹ̀. Fún bàbá
Mẹ́tẹ́.
Mubasir. Sọ̀yìn máa ń ṣàṣì lókun mi.